Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Eléyìí gbẹ̀nu tán. Ọlọ́run mà ṣe, àdúpẹ́ o. Ọmọ Yorùbá, ìyẹn ní pé a tún sì máa dúpẹ́. Kábíyèsí Elédùmarè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire. Bàbá dẹ̀ ṣe ń kíra wa lórí kí bàbá ṣe ń kíra wa kú oríire lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ jẹ́ ká tún máa kọ́ síbẹ̀ pé Chief Sunday Igboho is not a terrorist. Chief Sunday Igboho is not a criminal. Chief Sunday Igboho is not adàlúrú. Alongside our father, emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àwọn bàbá dáadáa tọ́lọ́ ń lò fún wa nílẹ̀ Yorùbá. Mo sọ fún yín, mo nílẹ̀ Yorùbá máa bọ́ sí i, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé wọn. Mo máa play àwọn nǹkan kan fún yín nísìnyí tó máa fi ẹ̀yin gan lọ́kàn balẹ̀. Ọmọ Yorùbá, èmi kíra mi kú oríire o. Ọlọ́run máa ṣe, mo dúpẹ́ o, tó jẹ́ kí n fìṣẹ́jú kan dálẹ̀ Yorùbá. Ọlọ́run máa ṣe, mo dúpẹ́ o, tó jẹ́ kí n fìṣẹ́jú kan da ọmọ Adéyẹmọ. Ọlọ́run máa ṣe o, tó jẹ́ kí n fìṣẹ́jú kan da bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ọlọ́run ṣe, mo dúpẹ́ o, tó jẹ́ kí n da gbogbo àwọn olólùfẹ́ mi, tó jẹ́ kí n lọ join APC, PDP, Labour Party àbí nǹkan kan, tó fi mí lọ́kàn balẹ̀, tó jẹ́ kí n láyọ̀ ọkàn. Ọlọ́run mà ṣe, mo dúpẹ́ o. Torí pé kí ni now, irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí tí mo fẹ́ play fún yín, nǹkan méjì ni mo mú wá fún yín. Màá kọ́kọ́ play eléyìí náà kí tó bọ́ sí kúndà tó kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Yorùbá, èmi kíra mi kú, inú mi dùn, ayọ̀ mi kún wípé ojú mi nìkan tí mo play ṣe ṣẹlẹ̀. Kí là bá máa sọ? Kí là bá máa sọ? Kólúwa ẹ ti wá lọ kúrò ní Yorùbá Nation, kí nǹkan báyìí wá ṣẹlẹ̀. Ah, ọmọ, ìtìjú yẹn ò ní mọ níwọ̀n lágbára Ọlọ́run. Ẹ ní jèrè ìtìjú, èmi náà ní jèrè ìtìjú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Gbogbo àwọn tó ń fi yín ṣe yẹ̀yẹ́ pé Yorùbá Nation ò lè bọ́ sí, ẹ bá wa send fídíò yìí fún wọn. Àwọn tó ń sọ fún yín pé ẹ kàn ń dara yín láàmú, àwọn Yorùbá Nation ń gbá yín ni. Àti láwọn tó sọ pé scammer làwọn tá à ń ṣe Yorùbá Nation lára àwọn ọmọ Yorùbá, torí pé wọ́n fẹ́ dẹ́gbẹ́lẹ̀ kẹ́gbẹ́ wọn lè lẹ́sẹ̀ lẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní assassinate character gbogbo àwa táwa l'under leadership Chief Sunday Igboho. Wọ́n ti gbàgbé pé àwọn tó ju àwọn lọ, wọ́n ti dìde rí, wọ́n parẹ́ máyé lára ni. Ọlọ́run ló ní kò rí. Mo máa ń sọ fún yín, òun mo ṣe máa ń wo ẹlòmíì. Tẹ bá ní mo ti ń kí Ìgbòho jù, mo fẹ́ sọ Ìgbòho dọlọ́run. Tèmi yé mi, ah, tèmi yé mi. Èmi mo mọ tí mò ń rí. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń yọ díẹ̀díẹ̀ gbọ́ ni. Èmi ni mo mọ tí mò ń rí, tí mo fi ń yin bàbá Akíntóyè, tí mo fi ń fojoojúmọ́ pariwo orúkọ wọn, tí mo fi ń fojoojúmọ́ pariwo orúkọ bàbá wa Olóyè Sunday Igboho. Tèmi yé mi. Ṣé o pé mi mọ tí mò ń ṣe ni? Ah, tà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 , kábíyèsí Elédùmarè. Olóyè Ìgbòho jẹ́ ẹni tí ó ní gbèrágà ni. Wọ́n jẹ́ ẹni tó rẹra wọn wá sí, tó rẹ wọn wálẹ̀ ni. Ah, tẹ bá ń gbọ́ àjànàkú kọjá mo rí nǹkan fìrí, ìyẹn ń ṣe tó lóye Sunday Igboho. Tó bá rérin, sọ pé ó rérin. Ah, jagunjagun yàtọ̀ sólú ọdẹ, janujanu ó sì yàtọ̀ sí kíni, ó yàtọ̀ sí jagunjagun. Ọmọ Yorùbá, ẹja kíra wa kú oríire. Mo sọ fún yín, mo ní àwọn bàbá yìí, wọ́n máa kó wa délẹ̀ lérí. Ṣé mi sọ fún yín ni? Mo sọ fún yín, mo ní àwọn bàbá yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe kò mọ níwọ̀n. Kò wá sí àwọn bàbá yìí nìkan o, àti bàbá wa Ọláyọmí Kóìkì, whitest lion never liveth, mentor àwa ọmọ lúàbí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, apọ̀ tí whitest lion kọ Ọláyọmí Kóìkì apọ̀, àwa tá mú wọn ní mentor apọ̀ gan gan. Ìwọ tó bá lọ nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, o nífẹ̀ẹ́ bàbá Akíntóyè, ṣùgbọ́n o kò nífẹ̀ẹ́ Kóìkì Media, ò ń tọ́ra ẹni, ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Torí ìwọ tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó nífẹ̀ẹ́ Chief Sunday Igboho, mi ìsọpá àwọn tí a jọ ń ṣe media o, ẹ̀yin tẹ̀ ń wò wá normal normal, pé mo kàn like àwọn bàbá yẹn, mi ẹ̀ láì bàbá Akíntóyè, gbàgbé wọn ló ń pa. Kó nífẹ̀ẹ́ ní tì nípa wọn. Torí pé kí ni? Ọláyọmí Kóìkì, orúkọ là ń pọ̀ baládé.
Bàbá yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó ti di ẹlẹ́kẹta sẹ́lẹ̀kẹrin báyìí tó máa wá sí Áfíríkà láti United Kingdom. Kéèyàn fi UK sílẹ̀ kó wá máa jagun nínú jungle tá a pè láfíríkà yìí, Nigeria precisely, ó jẹ́ kẹ́ mọ̀ pé èèyàn bẹ́ẹ̀, ó deserve more than award. Ẹnu ò ṣe wọn bí èèyàn. Ah! Inú mi dẹ̀ dùn. Ẹ̀yin ọmọ Yorùbá náà, ẹ mọ iye Ọláyọmí Kóìkì. This man is doing very great. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín náà. Ìyẹn àyàbá ni. Ìwọ tó bá dẹ̀ náà nífẹ̀ẹ́ Masbi náà, bóyá ká sọ pọ̀ náà, ẹ̀yin lẹ lè sọ yẹn, torí gbogbo ò lè nífẹ̀ẹ́ Masbi, torí Masbi kò ní rí òótọ́ kó wá dáwọ́ bò láéláé. Mi ìsọpá àwọn tí mo dákọ̀ ẹ̀ náà dáwọ́ bò rárá, ọ̀tọ̀ ní tiwọn, ọ̀tọ̀ ní tèmi. Ọmọ ni èmi jẹ́ fún gbogbo wọn, so I'm talking about myself now. Ọmọ Yorùbá, ǹjẹ́ lè believe Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀ fún wa? Ọlọ́run tún ti jẹ́ ká mọ̀ wípé sẹ́ ilẹ̀ Yorùbá yìí, mo ní màá gbà fún yín. Eléyìí tí Ọlọ́run tún ṣe yìí, ó bá mi lẹ́rù. Ọmọ Yorùbá, ibi tọ́lọ́run bá wà nìkan báyìí ti máa ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ̀yìn yóò fọkàn sí, tó jẹ́ pé iṣẹ́ táwọn bàbá wa ń ṣe ló ń dún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dáa lè ti gbọ́ lẹ̀ Yorùbá, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ yìí tí tò ó. Bó bá délé Professor Banji Akíntóyè nísìn, tí wọ́n bá máa kọ lẹ́tà ọ̀la ní party ìyàwó wọn máa bẹ̀rẹ̀ àìtí òwò mọ́tò. Ẹ support Masbi TV, èmi àti media crew mi, ẹ support wa. Mo dẹ̀ sọ fún yín pé àwọn ìyá wa náà, Iron Lady, àwọn Iron Lady gbowó wọ́n ń lọ. So ẹ jọ, ẹ̀yin tọ́lọ́ bá bùkún fún, ẹ kẹ́ béèrè nọ́mbà mi, nọ́mbà wọn lọ́wọ́ mi, màá fún yín ní nọ́mbà wọn, màá fún yín ní account nọ́mbà wọn tẹ́ máa support wọn sí. Ẹnìkan ló pè mí ṣàkíyèsí pé kí n má pè account nọ́mbà wọn lórí afẹ́fẹ́ for security reasons àkàtì nọ́mbà wọn, but ìwé mi sì mò ń pe tèmi, torí pé kí ni, àwa ti di gbogbo ẹja sí wọn lọ́rùn. Àwa ò dẹ̀ kí ẹ̀ bí kú bá dé, Ọlọ́run sọ pásìkò tó ni kábọ̀ sí bọ̀ sáwọ̀ ní púpọ̀ wọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní wọ́n yàn jẹ́ kó padà lẹ́yìn ẹ̀. Ẹ má sọ pé ẹjọ́ mi pọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ mọ bí inú mi ṣe ń dùn. You don't know how I feel. Téèyàn bá gẹṣin nínú mi lásìkò tá a wà, kò ní kọsẹ̀, torí pé inú mi ń dùn. Mo rí nǹkan tó dáa tọ́lọ́run ṣe fún wa. Nínú àwọn nǹkan tọ́lọ́run ṣe fún wa yẹn, màá dárúkọ ẹyọ kan níbẹ̀. Ẹyọ kan ni màá play fún yín kẹ́ gbọ́. Lẹ́yìn yẹn, màá wá bọ́ sí orí eégún tó ń kẹ́yìn ìgbàlẹ̀. Ọmọ Yorùbá, tá a bá dákẹ́ tí wàá bá wa dákẹ́. Ọlọ́run ti gba òmìnira fún wa, àwa ló wá kù ká wọnú òmìnira yẹn. A lot of ọ̀nà lọ́lọ́run ti fi bá wa sọ̀rọ̀. Now, màá kọ́kọ́ play audio yìí fún yín. Fídíò ni o, but audio lèmi máa play torí copyright. Ẹni tó ní channel yìí, I don't know how he's gonna feel if he see me using his content without his consent. So that's why audio nìkan ni mo fẹ́ lò, kẹ́kọ̀ọ́ gbọ́ sétí. Tẹ bá rántí, ẹ̀rí pé mò ń pariwo fún bàbá Tinubu, mo ní kó má hand over government fún Shettima. Tèmi yé mi, èmi tí mo sọ bẹ́ẹ̀, ó ní nǹkan tí mo rí psychologically. Mi ń ṣe babaláwo, mi ń ṣe olóògùn, mi ń ṣe àlùfáà, mi ń ṣe pásítọ̀, ṣùgbọ́n tí n bá sọ fẹ́yàn pé báyìí, òun ló dífá fún ìdí tí mi ṣe kí n dédé sọ̀rọ̀. Ẹ̀rí pé tí bá máa jáde, tí bá máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ ni mo máa ń sọ, because nǹkan tèmi ò bá rí, mi ní sọ. Mo lè lo benefit of doubt, ìyẹn wà. Being a broadcaster, yeah. Now, ó yẹ wá gbọ́ kínní kí n tó wá bọ́ sí pele kejì. Kábíyèsí Elédùmarè, kéèyàn wá ní kó sọ lọ́run lẹ́yìn ọmọ Adéyẹmọ, kẹ́ni ẹ ti kú, ẹ̀ tí ì sí.
Pé alọ bẹ́ẹ̀, Olúwa wá wọ̀nù mi pé kí ìjọba orílẹ̀-èdè Ṣọ́ra, mo ti sọ kọjá.
Ṣé ń gbọ́?
Ó ṣọ́ra gidi gan. Mo ti sọ kọjá pé kí ẹ̀lì ó ṣọ́ra fún ẹni tó wà lẹ́yìn ẹ̀, ó ṣọ́ra, ó dẹ̀ ṣọ́ra fáwọn Fúlàní, ó ṣọ́ra.
Ṣé ń gbọ́?
Gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run bá wọn sọ. Kì í ṣe bóyá wípé Ọlọ́run kan máa ń máa sọ ní o.
Ìtì mú mi gan.
Kò yẹ kí
Torí ẹ̀rọ ọmọ yẹn túbọ̀ tì mí, ìtì yẹn ti pọ̀ jù.
Mi ò jẹ lábẹ́ wọn.
Ṣé ń gbọ́?
Mi ò sì mú lábẹ́ wọn. Mi ò bá wọn wọlé, mi ò bá wọn wọ ìta. Ṣùgbọ́n Olúwa wá wọ̀nù mi pé kí ìjọba orílẹ̀-èdè tó ṣọ́ra fẹ́ni tó wà lẹ́yìn ẹ̀.
Ẹ jẹ́ kí n fà á sẹ́yìn kí a tún gbọ́. Which is Shettima.
Ṣọ́ra, mo ti sọ kọjá.
Pẹ̀lú ìjọba orílẹ̀ ẹ̀ tó dúró sẹ́yìn ìjọba orílẹ̀.
Ó ṣọ́ra gidi gan. Mo ti sọ kọjá pé kí Ẹ̀lì ó ṣọ́ra fẹ́ni tó wà lẹ́yìn ẹ̀, ó ṣọ́ra, ó dẹ̀ ṣọ́ra fáwọn Fúlàní, ó ṣọ́ra.
Máa gbọ́. Kí ìjọba ìní kó ṣọ́ra fẹ́ni tó wà lẹ́yìn ẹ̀, which is Shettima, kí wọ́n dẹ̀ tún ṣọ́ra fún Fúlàní. Ok, à ń gbọ́ lọ, bàbá.
Wọ́n gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run bá wọn sọ. Kì í ṣe bóyá wípé Ọlọ́run kan máa ń máa sọ ní o. Kò yẹ kí n sọ síta. Mi ò jẹ lábẹ́ wọn, mi ò sì mú lábẹ́ wọn, mi ò bá wọn wọlé, mi ò bá wọn wọ ìta. Ṣùgbọ́n ìtorí ìdí kan
tàbí kejì,
Olúwa ní kó ṣọ́ra ìtorí ìdí kan. Lóòótọ́, ọwọ́ Ọlọ́run ò sí ń bẹ̀, ọwọ́ Ọlọ́run ò sí ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe kan, àwọn a máa ń ṣe kankan tìtorí àwọn àyànfẹ́ tiẹ̀ fún nǹkan kan. Ìjìnlẹ̀ nínú báyìí sọ̀rọ̀, ó nídìí kò ṣọ́ra. Bàbá kan ló máa ń sọ̀rọ̀ lórí òkè. Ó ní bólúwá bá tẹ̀ pa Fáráò rẹ̀, ó ní bí Olúwa bá, tí bàbá yẹn bá gbàdúrà, á ní bí Olúwa bá tẹ̀ pa Fáráò rẹ̀, tí ó ní yẹ kí Fáráò tún ó tún padà wá.
Ó tún padà wá.
Yes.
Ọ̀gá ìjọ yẹ kí Fáráò tún.
Ó ní sọ yẹ kí ó tún yẹ kí Fáráò, ó ní bí Olúwa bá tẹ̀ léèsì Fáráò kúrò, ó ní sọ yẹ kí Fáráò tún padà wá.
Olúwa bá tẹ̀
Tí bàbá yẹn bá ti ń gbàdúrà lórí bàbá yẹn ti kú sí, bàbá ní kó fàṣẹ ṣàdúrà, tí wọ́n ti dé bí àwọn ẹbí òkùnkùn, á ní bí Olúwa bá pa òkùnkùn rẹ̀, ó tó yẹ ká tó máa ní òkùnkùn láàrin wa.
Olúwa bá pa òkùnkùn rẹ̀.
Ó ní tó yẹ kó òkùnkùn tó máa
Wọ́n ṣe. Olúwa pa òkùnkùn rẹ̀. Repeatedly, repeatedly, simultaneously, repeatedly, simultaneously, Olúwa pa òkùnkùn rẹ̀, òkùnkùn tó ń bí sí. Wọ́n ṣe.
So ìmọ́lẹ̀ ń bọ̀, ìmọ́lẹ̀ ń bọ̀.
Ṣé ń gbọ́? Ìmọ́lẹ̀ ń bọ̀.
Ó fẹ́ dé tòsí.
Ó ti fẹ́ dé tòsí.
Nípa orílẹ̀-èdè tí a wà yìí, ìmọ́lẹ̀ ńlá ń bọ̀, ó ti fẹ́ dé tòsí.
Ṣé ń gbọ́?
Ó ti fẹ́ dé tòsí.
Kí ni ìmọ́lẹ̀ yẹn? Yorùbá Nation.
Ọlọ́run ní májẹ̀mú fún ìran ènìyàn, fún ìran Yorùbá tó ní agbára. Májẹ̀mú yẹn ti sọ̀kalẹ̀.
Ṣe pé flag Yorùbá Nation bàbá yẹn gbé síbẹ̀.
Ó ti sọ̀kalẹ̀. Májẹ̀mú yẹn sì fẹ́ fàyè. Májẹ̀mú Ọlọ́run ní o. Ó fẹ́ fàyè gbára ẹ̀ fún ìran àwọn ènìyàn dúdú dúdú, fún ìran àwọn ènìyàn dúdú. Májẹ̀mú yẹn fẹ́ fi àyè gbára ẹ̀ fún ìran àwọn ènìyàn.
Bóyá àwọn Yorùbá.
Yes sir. Gbogbo Áfíríkà.
Kábíyèsí Elédùmarè.
Ojú Ọlọ́run wà lórí ìran Yorùbá sí ara àwọn ènìyàn dúdú. Ẹ bá wo àwọn ọmọ ń sìn, ẹ rí i pé ṣàṣà ní orílẹ̀-èdè tó wà nínú ayé tí ìran Yorùbá ò ṣe lọ ń pàṣẹ bẹ̀. Ẹ fura sí ìjìnlẹ̀.
Láti Lagos dé Sao Paulo dé Nairobi,
Kò sí.
Amẹ́ríkà,
dé Casablanca, dé America, dé London, dé Casablanca, dé Canada, dé Juba, dé Cape Town, dé Accra, dé Creole, gbogbo ilẹ̀ pátá.
dé London, Yes. Ẹ wo ẹni tó gbé Bíbélì wá fún mi. Bíbélì àbáláyé gangan ni. Bíbélì àbáláyé.
Béèrè àwọn Ethiopia. Ó ní nígbà tó wá tẹnu mi sọ pé Jésù Olùgbàlà, pé ìran ènìyàn dúdú nílẹ̀ nípa o. Jesus. Ó ní bí mo ṣe sọ kìíní yẹn pé àṣírí yẹn sì máa tú tó lọ́wọ́ European àti Amẹ́ríkà àti Britain nínú. Bẹ́ẹ̀ ni, pé kò tó oṣù 4 sí 5 tí Putin sọ pé tó tú àwọn àṣírí kan jáde, tó tú àwọn àṣírí kan nípa Jésù Olùgbàlà, nípa Christianity. Ó ní Christianity, ó ní Áfíríkà gangan gangan ló wà.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tó kù tó ń sọ yìí kò fi bẹ́ẹ̀ kan gbogbo wa. Bẹ́ẹ̀ ni, kò ń ṣèkọ́ tí ibi tá à ń lọ nìyẹn. Ṣẹ́gbọ́n tí wọ́n sọ, wọ́n ná lọ́hùn fi hàn àwọn pé ìmọ́lẹ̀ ti dé tán. Ṣé mo pé mi náà máa ń tẹnu mọ́ fún yín? Ah, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹja bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire, kẹ wá máa ṣàdúrà fún gbogbo àwa tá a jìjà agbára yìí pé lágbára Ọlọ́run, nígbà tá a bá gbà á tán, àní rógun, àní rógun kú òjijì, àní rógun àìsàn, àní rógun àhámọ́, àní rógun ìdààmú, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá ṣe èèyàn burúkú ni wọ́n. Nígbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá tán, tá a dá dúró, ibẹ̀lẹ̀ ti máa rá àwọn olóṣèlú tí wọ́n bá wa dá sí, tí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fi kú wá àwọn èèyàn kiri, kọ́ lè máa rí ní rí pé ẹ gbà tó jáwà la jà fún palẹ̀ kó lè jáwà la fi máa control ẹ̀. No, ohun tẹ́mi ṣe torí ẹ̀ jà fún ilẹ̀ Yorùbá ni pé kí ilẹ̀ Yorùbá kúrò lómìnira. Tá a bá dé òmìnira ara wa, oníkálukú á lè ṣe nǹkan láì wojú anybody. Somebody like me, màá lè ríṣẹ́ ṣe, màá ṣiṣẹ́ dáadáa, màá rówó dáadáa, màá tọ́jú ara mi, màá tọ́jú àwọn ọmọ mi, màá tọ́jú family mi, màá ríṣẹ́ ṣe, mi ṣọ̀lẹ. There are millions of youth outside like that tó jẹ́ wípé wọ́n ń wáṣẹ́ tó máa ṣe, wọ́n ò rí. Ibi tí ẹlòmíì ti ń wáṣẹ́ tó máa ṣe tó máa fi survive, ibẹ̀ ló ti ń pàdé àwọn gang oríṣiríṣi. Kò ń ṣe pé wọn ò fìdọ̀tí lọ́ àwa náà rí, ṣùgbọ́n èmi mi sọ ẹlòmíì o, mo máa ń rántí ilé tí mo ti jáde. Gbogbo àdẹ ìṣẹ́jú ìṣẹ́jú, mo máa ń rántí pọ́ ọmọlúàbí ni mí, ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá ò kì í hùwà jàgídíjàgan. Ẹ̀ lè rí tẹ́ bá ọmọ Yorùbá tó ń hùwà jàgídíjàgan, ẹ lọ ṣèwádìí ẹ̀, kò ń ṣe Yorùbá. Kó lè jẹ́ lára àwọn ọmọ tí ìyá wọn máa lọ dóko Fúlàní àbí dóko Ìgbò àbí nǹkankan tó máa gbé wálé fọ́kọ wọn nílé. Ẹ kẹ́ lọ ṣèwádìí. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. Rally ti fẹ́ bẹ̀rẹ̀, but àwọn bàbá wọ̀ tí announce ẹ̀. Ọ̀la la máa bẹ̀rẹ̀ party ìyá wa tó jẹ́ ìyàwó bàbá wa, emeritus, merited, intelligent, distinguished professor, His Excellency Professor Adébánjí Akíntóyè, ìyàwó wọn tó ṣaláìsí. Ọ̀la ní party bẹ̀rẹ̀, 27, 28. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbàlá, ẹrọ ọgbà yìí wá ká. Masbi TV máa kó àwọn èèyàn ẹ̀ lọ, a máa gba mọ́tò, a máa ṣe oríṣiríṣi gbogbo tó bá yẹ ká ṣe. Ìrànlọ́wọ́ ẹ̀ ọmọ Yorùbá náà là ń dúró dè. This time around, mi ì sọ̀rọ̀ nípa equipment mọ́ for now. Mi ì sọ̀rọ̀ nípa ibi tí mo fẹ́ gbé yìí torí mo ti pariwo, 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 mi people are not turning up. Ṣùgbọ́n mo dúpẹ́ fáwọn tí wọ́n nawọ́ sí mi. Ìyá wa, ìyá wa, ìyá ọ̀dọ́, màlẹ̀ ọ̀dọ́, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa kan náà tó wà UK tó ní má dárúkọ àwọn. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mr Yusuf. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Ojú òní tí ì lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ṣé bàbá òní bínú tí bá dárúkọ wọn báyìí, tó bèèrè sí Togo but tó wà lamẹ́ríkà, bàbá wa Bashiru. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ojú òní ti gbogbo yín, ẹ ní ṣíṣe. Ẹ support wa from rally tá bá tún bẹ̀rẹ̀ tàbí from party yẹn, bóyá the following month tá bá tún bẹ̀rẹ̀ rally àbí anything, ẹ support Masbi TV. The same account mi náà mo sì ń lò, GTB, 0214168704, 0214168704, GT Bank.
Williams Olúwatósìn Ìyanu lè máa rí lórí ẹ̀. Ẹ support mi. Now, mo ti play lè fún yín. Kí n tó play eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ ọmọ Yorùbá, mo bẹ̀ wa nítorí Ọlọ́run, ẹ ká share fídíò yìí kó jáde gidi. Ẹ rí i pé ọ̀dájú ló pọ̀ nínú Afẹ́nifẹ́re. I'm sorry to use that statement. Ẹ rí pé ẹ̀yin bàbá wa tẹ̀ wá nínú Afẹ́nifẹ́re, ọ̀dájú èèyàn ní. Mi ò dẹ̀ bá yín wí. Ẹni tó jẹ́ youth leader Afẹ́nifẹ́re tí wọ́n mú náà, tí wọ́n jí gbé, wọn ò fún wa lọ́rọ̀ sọ. Nígbà táwa ń pariwo pé kílẹ̀ Yorùbá dá dúró, ká gba òmìnira, ká gba wa kúrò lọ́wọ́ Fúlàní, ká gbà wa kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé tó ń pààyàn. This youth leader was busy organizing his governorship election. Though everybody is entitled to their opinion, you have the right to make decision, you have the right to choose what you want, you have the right to do what you like. But ṣé mọ̀ pé báwa ṣe ń pariwo fún Yorùbá Nation, ẹ̀yin gẹ́gẹ́ bí youth leader Afẹ́nifẹ́re, tẹ́yìn náà bá lo influence yín fi pariwo fún Yorùbá Nation, bàbá wa Pa Ayọ̀ Adébánjọ tí wọ́n ṣaláìsí náà, káwọn náà máa pariwo Yorùbá Nation, kí bàbá Fáṣọ̀rántì máa pariwo, kí everybody máa pariwo, ohun tó ṣẹlẹ̀ fún sí yín ò ní ṣẹlẹ̀ mọ́. Ohun tó ṣẹlẹ̀ sí yín yìí kò ní ṣẹlẹ̀. Odindi youth leader Afẹ́nifẹ́re, ẹ wo bó ṣe ń fi wọ́n ráre. Fúlàní yìnbọn méjì lù wọ́n, bullet méjì wà lára wọn, wọn treat ẹ̀, wọn clean ẹ̀, wọn ṣe kankan, wọ́n tún tọ́ṣọ̀ wọn mọ́ just because wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn wọn tètè kówó wá. Tẹ́lẹ̀ wọ́n kọ́kọ́ ń béèrè 100 million nìkan, nísìnyí báyìí wọ́n tún ti fi márúwá méjì kún. Who knows, bóyá tó bá dọ̀tún la ìbọn lọ́tún ẹ AK-47 lọ́tún máa ní kẹtù rà wá. Ẹ́ tẹ́bàdé wò lọ wò bọ̀, nobody is talking about this guy, nobody is talking about him. Àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan là ń pariwo lórí ọ̀rọ̀ ẹ̀, torí pé ọmọlúàbí làwa tá à ń ṣe Yorùbá Nation. Àwa la máa ń sọ pé tá a bá jà bí ká kú kọ́. Ìdí nìyẹn táwa dẹ̀ ṣe ń pariwo so that káwọn èèyàn lè ṣàánú wọn, kọ́ lè bá wọn dáwó. Ó mà ṣe o, wọ́n wá gbé AK-47, wọ́n gbé sí láyà, ó fọwọ́ tì kúrò kí yẹn má lọ yìn lójijì. Kẹ ẹ wo bí màá yẹn, ẹ rí pé Fúlàní ọ̀dájú ayé àtọ̀run ni, kò yẹ lẹ́ni tó yẹ kó wà láàrin ìlú. Mo dẹ̀ mọ̀ pé tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ mú wọn máa mú, bóyá wọn ò tí ì rí ti ẹ̀rù ni, tàbí kọ́ máa káwọn government security parastatals, bóyá ká sọ pé wọ́n ti, bóyá ká ní wọn ì tí rí fídíò yẹn. Ẹ jọ̀ọ́, tó bá tí rí, ẹ bá wa send ẹ̀ tàbí kẹ́ tag wọn sí fídíò yìí. This is a person that has contested for governorship election for the post of a governor in Ondo State. Ara àwọn nǹkan táwọn yẹn ṣe gbé owó ẹ̀ sókè nìyẹn, pẹ́ni tó ti contest fún governor lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́ẹ̀mẹ́rin. The last one tó contest, ó contest lọ́ndà Peter Obi. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé Peter Obi àtàwọn tí wọ́n jọ wà, wọn ò lè dá 100 million yẹn kí wọ́n lọ fún àwọn tí wọ́n jí gbé yẹn? Ohun tá a ṣe máa ń sọ fẹ́yìn ọ̀dọ́ wa nìyẹn pé ẹ má tẹ̀lé olóṣèlú. Àsìkò tó olóṣèlú bá nídìí yín, kò sí kan tí wọ́n lè fún yín bọ́tọ́ bá ti lò yín, tí wọ́n ti dump yín, wọn ò mọ̀ yín rí mọ́. Gbogbo wa la gbọ́ pé nígbà tó mú bàbá wa Fáṣọ̀rántì, because Peter Obi knew that Fáṣọ̀rántì has voice, wọ́n ní voice, wọ́n dẹ̀ ní influence, Peter Obi sáré lọ gba bail wọn. This is a guy that is in the same party, the same political party with Peter Obi. Peter Obi ò gbà lẹ́nà mi tẹ̀ tí gbọ́ kó sọ kankan. Ṣé gbà táwọn Afẹ́nifẹ́re tí wọ́n tiẹ̀ jẹ́ group ẹ̀ ò sọ̀rọ̀, ṣé Peter Obi ló máa ń sọ̀rọ̀? Ẹ́ ń tà ń sọ nìyẹn. Tálámọ̀ tó máa kàn lọ́la ń sìn. Ó dé èèyàn méjì tí èmi gbọ́, ó lè ti jù bẹ́ẹ̀ lọ o. Ó dé èèyàn méjì tí Fúlàní ti ṣe ní ṣùtà nínú Afẹ́nifẹ́re. Ọmọ bàbá Fáṣọ̀rántì tí wọ́n jẹ́ olórí Afẹ́nifẹ́re general, A gbọ́ pé ọmọ wọn obìnrin, Fúlàní jí gbé, ó dẹ̀ pa. Gẹ́gẹ́ bí kọ̀tà gbọ́, ó jí gbé, ó pa ní, I think it's 2019 to 2020. Bàbá yìí ò torí ẹ̀dẹ̀ ìlẹ́yìn Fúlàní o. Ẹ̀ tún wo tí wọ́n tún ṣe fún youth leader yín nísìnyí. Kódà mo lè sọ pé 80% assurance wà pé wọ́n ní fi bọ̀bọ̀ yẹn lẹ̀. Nínú ọ̀rọ̀ táwọn ajínigbé yẹn sọ, tẹ́ bá study ẹ̀ dáadáa, ẹ̀ rí i pé wọ́n kàn fẹ́ máa fi gbowó ni. At the end of the day, wọ́n á pa á, torí tó bá yẹ kó fẹ́ fi sílẹ̀ láì pa ni, wọ́n á ti gé owó yẹn wálẹ̀. Ẹ wòjọ́ kìíní àná tí wọ́n jíyàwó CP, ṣé CP ni àbí IG ni or something like that, tí wọ́n jíyàwó ọ̀gá ọlọ́pàá, tí wọ́n jíyàwó ìgbélé ńjọ́ mẹ́ta, kò lo 5 days tí wọ́n fi rescue ẹ̀. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, ó ti lé ní ọ̀sẹ̀ kan. Ǹjẹ́ mo tó yẹ kó rí bẹ́ẹ̀? Number one, àwọn Tinubu nǹkan nǹkan, wọ́n ṣe party kan náà pẹ̀lú ẹ̀, so wọn ní rescue ẹ̀, torí tó bá rescue ẹ̀, ó ṣeé ṣe kó sọ̀mọ́ ọgbà àwọn tó bá help ẹ̀ nínú party wọn pé anti-party activities nìyẹn, pé ṣó yẹ kó lọ sí ẹgbẹ́ míì kó lọ ṣe wọ́n lóore. Ṣe gbọ́ kí Governor Ayédàtiwa náà sọ anything ni? Because he contested against Governor Ayédàtiwa, so wọ́n lè rò pé àwọn fẹ́ ṣàánú ẹ̀. Àyàfi táriwo àwa ọmọ Yorùbá bá pọ̀, tá à ń drag governor Ondo, tá à ń drag àwọn governor ilẹ̀ Yorùbá nìkan làwọn governor yẹn lè pera wọn tó máa dáwó yẹn láàrin ara wọn. Ní ohun tí ìlú èmi mọ́ ń bá yín sọ̀rọ̀, mi tí jẹ́ ọkàn lè ní mineral tẹ́rí tí mo mu yìí. Àtàlẹ́ àná ni mo ti ń yin mu, nínú ìrọ̀lẹ́ àná ni mo ti ń yín mineral yìí. Mi tí fi kọ̀kọ̀ kún ẹ̀rín ní ìtìlẹ̀ mọ́ yìí. Èèyàn mélòó mo fẹ́ sọ fún? Ṣé mi tí mi tí jẹun ni màá ní mo fẹ́ donate owó fẹ́yàn? Ọmọ Yorùbá, tèmi tún sì better ju, at least èmi sì rẹ̀ kan jẹ ìdí. Ìgbà mi dẹ̀ wà, a máa sókè gàrí ó ń lọ náà ni. Ó pé mi kí n mu gàrí inú ilé mi ju kí n lọ gba owó táwọn olóṣèlú fẹ́ fún mi lọ. Òun mo ṣe ń bẹ̀ yín èèyàn wa pé ẹ jọ̀ọ́, inú ilé tí mo wà yìí kò wá safe mọ́ fún mi. Mo ń pariwo almost every day, but ẹ̀yin èèyàn wa, ẹ̀ dá mi lóhùn. Òun lẹ ti gbọ́ tí wọ́n náà fẹ́ wá pa mí mọ́ ọ́n lè yìí. Mo play audio yẹn now, live and direct. Kí ni mo gbà lọ́wọ́ wọn? Nítorí pé mò ń sòtítọ́ ọ̀rọ̀, nítorí pé wọ́n rí mi rà, nítorí pé mi join ní wọn, nítorí pé wọ́n mọ̀ pé mi lè ṣoore fáwọn. Báwo ni màá ṣe máa destroy Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè àti Ọláyọmí Kóìkì tó jẹ́ mentor mi, kí wọ́n máa tẹ̀lé ẹ̀yìn tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan? Ẹ kí n fi YSDM lẹ̀, kí n fi ìlànà lẹ̀, kí n fi Ìfẹ́lódùn lẹ̀, kí n fi Ọláyọmí Kóìkì sílẹ̀, kí n fi bàbá wa olóyè Dr. Chief Sunday Igboho sílẹ̀ àti bàbá wa emeritus merited intelligent distinguished professor Adébánjí Akíntóyè, kí n fi àwọn èèyàn bẹ́yẹn lẹ̀, kí wá tẹ̀lé ẹ̀yìn tó yẹ pé ẹ jẹ́ nǹkan kan, lẹ́yìn tó yẹ pé keyboard warrior ní, keyboard and voice note warrior ní. Ààrí fíìmù yín rí, àṣẹ rally kí a rí yín bẹ̀rẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè ṣera wa lóṣù lóṣùṣù. Let us join hand together. Mi ì sọ pé àwọn alábọ̀dé tó wà lọ́ọ̀kan yẹn o, rárá. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo àná la gbọ́n sí pé wọ́n ti fẹ́ pe rally. We all know what that means. Mo sọ, mo ní mo fẹ́ ra àwọn equipment, kọ́lọ́n jẹ́ gbogbo tí mo ní mo fẹ́, kọ́lọ́n jẹ́ ẹ̀rí ṣe mọ́, torí sì báyìí àìtí ra desktop. Mummy wa kan promise mi ní desktop, ìyá wa Mrs Esther, tí wọ́n dẹ̀ ti fún mi ní kọ̀ọ̀kan lánàá. Yá, wọ́n fún mi ní change kan pé kí n lè fi kún owó mọ́tò Èkìtì tí èmi personally tí mò ń lọ.
Torí tí n bá máa lọ nísìnyí, máa ṣáàtà mọ́tò, máa káwọn èèyàn sẹ́yìn. Ah, pé mi ìkóyàn lọ rárá, máa kóyàn bíi 20. Kí Ọlọ́run ṣàánú mi, kò easy. Àwọn onímọ́tò pé 400,000 go come, 400, 500, 600, torí ijọ́ 2 Èkìtì lọ́hùn lọ́hùn, far distance. Ẹ support Masbi TV. Rally náà ti fẹ́ bẹ̀rẹ̀. Plan mi tẹ́lẹ̀ ni pé màá launch powerful drone tó máa fly above 50,000 sea level. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nísàlẹ̀, àá máa lò fún surveillance, àá máa lò fún many many things, tá a dẹ̀ máa show lórí system ní control room, live and direct. Ní tí mo plan yẹn tẹ́lẹ̀, fẹ́ ra professional mic, mo fẹ́ ra recording camera, logic camera, nǹkan kan lóríṣiríṣi, more than 6 to 7 million. Mo kàn lè pọ̀ sí yẹn ráńpẹ́ so that tá a bá wà ní party, àwọn tó wà nílé wọ́n á máa à. Àmọ́ ilẹ̀ Ọlọ́run ṣú. Nǹkan tá à ń sọ yìí nísìnyí, kọ̀lá ló máa bẹ̀rẹ̀. Tábà tí ẹ̀rí ṣe ní tèkìtì, rally ká máa pè, a máa tó pe rally sí ká tiẹ̀ rí lọ rally. Ẹ support mi. Ọmọ Yorùbá tó lè fún Masbi TV ní 50 million wà. Ọmọ Yorùbá tó lè fún mi ní 50 million, 100 million, 200 million, tí ò ní mọ̀ pé òun fún mi lówó wà. Èmi náà wá wò 6,000, 6 million plus àwọn látijọ́ yìí, 5 million ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó wọ 6.5, 6.7, ó wọ 7 million, seven point something, kí a tó wá rá àwọn kan tó tún fún wa ní owó díẹ̀díẹ̀, kí owó yẹn tó já sí six plus. Ọmọ Yorùbá máa wò mí níwọ̀n now, kó má dàbí pé mi ò dé ọ̀dọ̀ ẹ yẹ ó dọ̀ mí bọ̀. So now, ẹja sáré dọ̀dọ̀ bàbá Máyégún ká lè dira kí rally tó bẹ̀rẹ̀ lọ́dún.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ̀ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Mo kí yín káàbọ̀ sórí ètò Masbi TV. Fẹ́yìn tẹ́ bá ń wò fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Burial for the Good Leaders, aka Alogun Mashika Odò àgbóhà kò ní gbé ọ̀dàlẹ̀ lá. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́ fábẹ́ ní wẹ́jú. Anything spirituality, o kò fẹ́ gbàwé ìgbélú ni, o fẹ́ tẹ̀fá ni, o fẹ́ fìdẹ̀gbẹ́ múlẹ̀ ni, o fẹ́ gbà, o fẹ́ any type of spirituality, nǹkan tó bá tó jẹ́ spiritual mọ̀ kí lè spiritual ni, ẹ pè wọ́n. We have a lot of testimony outside there. Òun má sọ mi ìmọ̀ wọn rí, mi ì rí wọn rí lẹ́yìn pé àjọ tí bá gbọ́n wá sórí program, but n táwọn èèyàn sọ nípa wọn ló mú mi tí mo sì ṣe ń polówó wọn up to now. Now, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn Jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún àtì, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi tó ń ṣe pẹ́ lórí ẹ̀ àdódùn kéèyàn kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, ó wá fẹ́ kó tóbi sí size tó fẹ́, tí ò dẹ̀ ní ní any side effect, ẹ pé Láàúlá Bitter Tea. They are good to go. Ọmọ Yorùbá, ẹ bá share fídíò ẹ kó dòwú tó yẹ kó lọ. Bóyá o ní kidney problem, heart problem, liver problem, ẹ má dààmú ara yín mọ́. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà àti rẹ́ni tó wà ní UK tó pè mí, tí wọ́n pè bàbá Láàúlá Bitter Tea, tí wọ́n ti condemn kidney wọn. Nígbà tó fẹ́ ra àgbo yẹn gan, ọkọ̀ wò pé àwọn láwọn ti náwó káàkiri. Màmá ẹ dán kínní ìwò, more than five to six people ni wọ́n ti ní kidney problem, tó jẹ́ pé ìgbà tó Láàúlá Bitter Tea ẹ nísìnyí báyìí kàn lọ fún àgbo nísìnyí, wọ́n jẹ́ nǹkan tó ń wù wọ́n. Àgbo yẹn restore kidney wọn. Onírọ́ ló máa ń sọ pé lẹ́yìn òun wà ṣòkòtò, evidence wà lọ́wọ́ èmi bíbá. Ọmọ Yorùbá, a ò ní rí jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá káàkiri àgbáláyé. Ẹ kẹ́ bá wa share fídíò yìí, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, ẹ tẹ notification bell yín. Ẹ lè join membership wa, ẹ support Masbi TV. Ẹ má wò mí níran. Rally ti fẹ́ bẹ̀rẹ̀, party bàbá wa ọ̀rọ̀ ọ̀la ọlọ́la yìí. Kẹ́ support mi. GT Bank account mi náà ni mo ṣe lò: 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn Zàmúlẹ̀ wáyé lórí ẹ̀. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.